Ẹ̀yin tí bàbá Aládò, á dára fún wa. Ẹ bàbá mi dáadáa, Alhaji Alifulani, á dára fún yín. Ṣé wá rí wọ́n ní òótọ́ ọ̀rọ̀ kò lóko méjì o, Yàsín òótọ́ ọ̀rọ̀ lóòótọ́ ọ̀rọ̀ ó mọ̀ jẹ́ o. Bàbá mi Alifulani, nígbà tí mo fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀sìn, nǹkan tí mo bá wọlé ni wípé ǹjẹ́ a ti pe Ta lọ́lọ́run? Gbígbé tí àwọn àfáà kọ́kọ́ gbé Ta lọ́lọ́run, fídíò tí mo kọ́kọ́ ṣe ni wípé instead tó fi lọ ti Ta lọ́lọ́run mọ́lé, ẹ ṣe gbé sáàrin pé à Ta lọ́lọ́run, kí ló fà á tó fi ń ṣe nǹkan tó ń ṣe yìí? A fẹ́ kó o bú àwọn àfáà mọ́, jáwọ́ ń bẹ̀, kẹ́ wá ṣe fídíò, kẹ́ kọ́kọ́ post ẹ̀ gẹ́gẹ́ bí ìkìlọ̀ káwọn ayé rí i. Now, kí lẹ́lẹ́sùn Ta lọ́lọ́run fún? Defamation of character. Bàbá mi Saheed Shittu, èèyàn tó defame èèyàn tó bàbá yẹn láyè yóò sí. Ibi tí mò ń mọ́rọ̀ lọ nìyẹn. Bàbá mi Àlìfùlání, ẹ mọ̀ lọ visit Alhaji Saheed Shittu mọ́lẹ̀, ẹ mọ̀ bá wọn sọ̀rọ̀ tútù. Bàbá mi Alhaji Àlìfùlání, ṣé bí Saheed Shittu wọ́n sọ nígbà kan wọ́n lẹ gbowó mọ́sálásí wọ́n lẹ́ẹ̀kọ́, ṣé defamation of character tó tó bẹ́ẹ̀ yẹn só wà? Alhaji Àlìfùlání, wọ́n ní ẹ gbá wọn ìyá kan, ṣé ìbanilórúkọ jẹ́ tó tó bá yẹn wà? Nigeria which way? Government which way? So definitely nísìnyí, ẹni tí ò bá ti lówó ní Nàìjíríà yìí kò ráyé wá. Ìyí tí òfin Nàìjíríà ń sọ fún wa nìyẹn. Mo ti mọ̀ pé irú ọ̀rọ̀ yìí kò ṣeé sọ lójú lásán, and I have nothing to lose. Péèjì yẹn wọ́n ti report ẹ̀. Tó bá lọ report ẹ̀ nísìnyí, ó ń darí ẹ láàmú ni kó tún invite àwọn èèyàn, ẹ tún report ẹ̀ bọ̀. Òótọ́ báyìí kò lóko méjì o, òótọ́ lóòótọ́ mọ̀ jẹ́ o. Bàbá mi Àlìfùlání, ṣé Saheed Shittu ò bà yín lórúkọ jẹ́? Ṣé Saheed Shittu ṣáwọn ni wọ́n wá bá yín nílé? Bàbá mi Àlìfùlání, ẹ ti lóko, ẹ má jẹ́ káyé tepo sálà yín. Ẹ mọ̀ gbéra, ẹ mọ̀ lọ bá Saheed Shittu nílé. Ohun tó mọ̀ ń jáde lẹ́nu yín, ohun peace mọ̀ ni, ohun wípé ẹ má jẹ́ kí mùsùlùmí já mọ́. Bàbá mi Àlìfùlání, tẹ́ ẹ bá ṣe the same thing fún Ta lọ́lọ́run, só ti burú jù ni? Bàbá mi Àlìfùlání, tẹ́ ẹ bá pe Ta lọ́lọ́run sọ́dọ̀ lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ gbé Ta lọ́lọ́run, the first video tí mo ṣe náà ni pé irú Ta lọ́lọ́run yẹn, ẹ bá rọra mú wọn, kẹ́ ẹ gbé wọn sáàrin, ẹ wá ṣe fídíò, kẹ́ ẹ post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì pé Ta lọ́lọ́run o, a kìlọ̀ fún ọ, mọ́ bú àwọn àfáà mọ́, má sì bú ìsìláàmù mọ́, mọ́ tako ẹ̀sìn wa. Fine. Bàbá mi, ebi wọ́n ní defamation of character náà sùn Ta lọ́lọ́run fún. Nínú ẹni tó ti ń defame yín, tó ti ń bú yín láyé, Ta lọ́lọ́run ò tí ì ṣe ìdá kan nínú tí Alhaji Saheed Shittu ṣe. Bàbá mi ni o, mi ò ní pé kẹ́ ẹ sùn rẹ̀ o, bọ́yìn tí mo fẹ́ fàyọ ni wípé kí ló dé ìṣe tí ẹ ṣe Saheed Shittu, kí ló dé tí ẹ ṣe ṣe Ta lọ́lọ́run bẹ́ẹ̀? Torí pé ó jẹ́ tálíkọ̀ Ọlọ́run. I don't understand. Ọ̀rọ̀ yìí mi ò bá títí lè sọ, bọ̀ ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́, ń sọ́sọ́ náà ń sọ ń sọ. My brother, my father, my Alhaji, ẹ jẹ́ ká yé tara yín sin lọ́hùn. Alhaji Alifulani, ẹ bá àwọn àáfàá lọrin sọ̀rọ̀, ẹ bá Ta lọ́lọ́run bẹ̀bẹ̀. Wọ́n náà tún ti adjourn case yẹn. Wọ́n ní abánidá ò ní ṣe kínni, kò ní bá ní débẹ̀, kò dẹ́ ń dé bá ní ká yẹrí sofa wípé nǹkan tó ń ṣẹlẹ̀ síta lọ́lọ́run ń ṣẹlẹ̀. Tí mo bá padà bígbà pé mo ṣàbòsí sọ́lọ̀, mo ṣàbòsí sọ́mọ ìyá mi ni. Sofa wípé Ta lọ́lọ́run jẹ́ ọmọ Ìbàdàn, ẹ̀jẹ̀ mi ni Ta lọ́lọ́run. Ọlọ́run ni ọba dúró tì ní lọ́jọ́ ṣòro. Mo wá fẹ́ bi yín, ṣé Saheed Shittu kò defame èèyàn? Saheed Shittu, àwọn ò ṣe sue fún defamation of characters.
Ó ga o, olówó sohun gbogbo tán, àforítì ó pa tálíkà. Tó lówó méjì bá jọ búra wọn, ẹ jọ pàdé kóòtù ni. Ọ̀rọ̀ yìí pé ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. This life have money o. Ládùrú tí Saheed Shittu fojú yín rí, Alhaji Alfulani, ládùrú tí Saheed Shittu fojú yín rí, ẹ mọ̀ lọ́lé rẹ̀, ẹ mọ̀ lọ́ bá sọ̀rọ̀ tútù. Irú èèyàn wo wá ní Ta lọ́lọ́run fún yín? Yorùbá kan náà lẹ́jọ́ ń sọ. Bí àbúrò ní Ta lọ́lọ́run ṣe jẹ́ sí yín, Yorùbá kan náà lájọ́ ń sọ. Ẹ dẹ̀ jẹ́ kí Ta lọ́lọ́run máa go through adúrú pains tí wọ́n ń go through nínú ọgbà ẹ̀wọ̀n, tẹ́fọn ti máa jẹ wọ́n, tí wọ́n ti ní ní freedom, láì ṣe pé Ta lọ́lọ́run fàdíyà, láì pààyàn. Ẹni defamation of character ó burú ju nǹkan míì lọ. My daddy, ṣé Saheed Shittu ò defame yín ni? Ṣé Saheed Shittu, ṣé wọ́n sọ pé ẹ gbowó ẹ kọ́ mọ́sálásí? Ṣé Saheed Shittu, wọ́n sọ pé ẹ gbá oríṣiríṣi èèyàn? What are we now saying? Kí ló dé tí àwọn èèyàn ń wùwà àwùwá nítorí bó mo ṣe fẹ́ bọ́lọ̀ ń pàdé, àwa ń wùwà nítorí owó? Alhaji Saheed, Alhaji Alifulani, ẹ lè máa go through comment section. Ṣẹ́rí péjì yín tí yín ni o, àwọn èèyàn yín tó wà ń bẹ̀, comment yín tán mọ̀ pé like náà máa comment. Ẹ jọ̀ọ́, ẹ lọ wo ibi tí wọ́n post fídíò yín síta, kẹ́ ẹ mọ̀ nǹkan táyé ń comment ń pa yín. Bàbá mi Alhaji Alifulani, ẹ jẹ́ káwọn èèyàn tara yín sin lọ́hùn. Ẹ bá Ta lọ́lọ́hùn bẹ̀bẹ̀. Ìṣe tí ẹ ṣe fún Saheed Shittu ló yẹ kẹ́ ẹ ṣe fún Ta lọ́lọ́hùn, torí pé Yorùbá ni, ọmọ ìyá yín ni. Alhaji Alifulani, kò mọ̀ sí tí Saheed Shittu ò fi yín wé tán. Ṣé ẹ ti sú rẹ̀ ńgbà kan rí? Ní ìsìn ṣe máa sú ẹ̀ torí pé ó jẹ́ mùsùlùmí, ó yẹ kó báyìí lórúkọ jẹ́ àbí? Olówó mọ̀ sohun gbogbo tán, àforítì ó mọ̀ pátálíkà. Alhaji Alifulani, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lo agbára yín, ẹ lo ipò yín, ẹ lo gbogbo ohun tẹ́ ẹ jẹ́, ẹ fi bá Ta lọ́lọ́run, ẹ fi bá bẹ̀bẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ káráyé ti ara yín sí lọ́hùn. Saheed Shittu ó bú búbú, ó bọ́ba lọ́rin, ó bú Muideen Ajani Bello, ó bú búbú, ó bú Ali Fulani, wọ́n bú búbú, wọ́n bú kí lorúkọ ẹ̀, Chief Imam Ìlọrin. Ṣé ìjà defamation of character là ń jà àbí jẹ́ ẹ̀sìn Yorùbá? Which way? Ẹ má jẹ́ kí àwọn aráyé kí wọ́n fi àáfàá kí wọ́n fi sọ Ìlọrin lẹ́nu. Wọ́n ní tí a bá fẹ́ jẹ́ kí nǹkan bàjẹ́, ó ní bá a ṣe máa ń ṣe. In the first place, ẹ bá ti pé Ta lọ́lọ́run, ẹ ṣe video recordings pé Ta lọ́lọ́run, gbígbé tá a gbé ọ, a fẹ́ gbé ọ lọ sí tọlọ́pàá tẹ́lẹ̀ ni pé kán lọ ṣẹjọ́ lórí rẹ̀ bọ̀, a fẹ́ jẹ́ kó o bú lọ́rin mọ́, a fẹ́ jẹ́ kó o sun àlùkùrá mọ́, a fẹ́ jẹ́ kó o bú ẹ̀sìn Islam mọ́. Kẹ́ wá ó kọ́ post ẹ̀, ayé máa rí i pé ẹ ṣèkìlọ̀. Ṣé Ta lọ́lọ́run pa yín lọ́mọ ni? Òótọ́ ọ̀rọ̀ yẹn ló wá korò fáwọn èèyàn láti sọ. Òótọ́ ọ̀rọ̀ yẹn ni bàbá Aládò wa ń sọ tẹ́ wá ní wípé ọmọ yín tẹ́ bá fẹ́ ṣe ẹ ṣe, ṣé bí péèjì yẹn náà ẹ̀kulẹ̀ ti ba tiẹ̀ jẹ́ tẹ́lẹ̀. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe ẹ ṣe. Alhaji Ali Fulani, ìṣe tẹ́ ẹ ṣe Saheed Shittu, ìṣe yẹn ló yẹ kẹ́ ẹ ṣe fún Ta lọ́lọ́run, tó ráàbúrò yín ni, torí èèyàn yín ni Ta lọ́lọ́run, torí Yorùbá kan náà lẹ́jọ́ ń sọ. Alhaji Ali Fulani, torí wípé Ta lọ́lọ́run kò tí ì fojú àwọn àáfàá rí ìlàjì tí Saheed Shittu fojú yín rí. Síbẹ̀síbẹ̀ ẹ gbéra lọ bá nílé láti bá a sọ ọ̀rọ̀ tútù. Olówó sohun gbogbo tán, àforítì ni ó pa tálíkà. Ẹ jẹ́ àwọn èèyàn ó tara yín sí lọ́hùn yín tẹ́ ń bá lọ díẹ̀díẹ̀ yìí, àwọn èèyàn ó tara yín kúrò nínú ẹ̀sìn Islam tí ó sì pọ̀ gan, kò jù bẹ́ẹ̀ yẹn lọ.